Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Hi guys. Hi guys. Happy beautiful new month.
Ẹ má ṣe ẹjọ́ máa yọjú.
Kí má ṣe wọ́n lẹ́ comment section.
Ẹ má ṣe wọn lẹ́jọ́ ń yọjú.
Bàbá ṣí wọ́n lẹ̀, wọ́n pọ̀ díẹ̀. Wọ́n pọ̀, wọ́n bá ti pọ̀, á tún tì wọ́n pa.
Ẹ tí wọ́n pa. Ọ̀yà.
Á tilẹ̀kùn àlùjọ náà mọ́ wọn.
Ẹ tilẹ̀kùn àlùjọ Ẹ ṣe ọ̀pá náà.
Á tún kó wọn sínú náà. Ẹ jẹ́ á ṣí wọ́n lẹ̀ díẹ̀.
Ẹ ṣe àlùjọ náà.
Ẹ jẹ́ á ṣe àlùjọ náà.
Ẹ ṣe àlùjọ náà.
Ó yá.
Ẹ ṣe àlùjọ náà.
Ẹ̀yin ọmọ wálé àṣírí.
Ẹ̀yin ọmọ.
Ẹ wọlé kanlẹ̀.
Wọ́n ní ẹ wọlé kalẹ̀.
Ẹ rí wọn bámúbámú.
A ti rí wọn bámúbámú.
Ó yẹ sílẹ̀kùn àlùjọ náà.
Ẹ ṣílẹ̀kùn àlùjọ náà.
Wọ́n ṣe ń wọlé sínú àlùjọ náà.
Ẹ ṣe ń wọlé sálùjọ náà.
Ẹ máa mú wọn sápò òsì.
Ẹ máa mú ọ̀sán kóòsì.
Wọ́n ti jẹ̀gbẹ́ yó.
Wọ́n ti jẹ ìgbẹ́ yó.
Wọ́n ti mu ìgbẹ́ yó.
Wọ́n ti mú ìgbẹ́ yó.
Àwọn eléyìí ò mọ̀ náà.
Àwọn eléyìí ò mọ Ọlọ́run.
Wọ́n wá ka hán.
Wọ́n wá kà wọ́n.
Bọ́nú dí àwọn bàbá oní bàbá.
Wọ́n bá nù fúnra bàbá ń bàbá.
Wọ́n máa fi àwọn wá ìgbẹ́.
Wọ́n máa wọ́n wá ìgbẹ́ kiri.
Àwọn bàbá burúkú yìí.
Àwọn bàbá burúkú yìí.
Ó máa pariwo.
Wọ́n máa pariwo fò.
Yéé!
Yéè!
Yéé!
Ìgbẹ́ ń bọ̀.
Yéé!
Yéè!
Bẹ́ẹ̀ ìyàwó ń bẹ́ lé.
Bẹ́ẹ̀ ni ìyàwó ń bẹ́ lé.
Wọn ní kígbe yéè fún ìyàwó wọn.
Wọ́n ní kúgbe yéè fún ìyàwó wọn.
Ọmọ ń bẹ́ lé o.
Ọmọ ń bẹ́ lé.
Wọn ní kígbe yéè.
Wọ́n ní kígbe yéè.
Wọ́n wá máa pariwo.
Wọ́n wá pa pariwo.
Yéè!
Yéè!
Ihò dí mi o.
Ihò ìdí mi.
Ihò etí.
Ihò etí.
Ihò mú.
Ihò imú.
Àwọn bàbá yìí.
Àwọn bàbá yìí.
Ń bẹ́ mọ̀ pé ikùn wọn ti rí bẹ́múbẹ́mú.
Ẹ mọ̀ pé ikùn omi níkùn. Ikùn orí bómúbómú.
Èèyàn 20 lórí èèyàn kan ṣoṣo.
Èèyàn 20. Lórí èèyàn kan ṣoṣo.
Báwọn bàbá yìí bá bẹ́gbẹ́ fò ó.
Táwọn bàbá yìí wá bọ́ ìgbẹ́ orí búfo, ìgbẹ́ òfòfò.
Tọ́ bẹ́gbẹ́.
Yes, I'm live on Facebook. Happy beautiful Sunday to you guys. Happy new month. It's oh, ọdún yìí máa ti pín sí méjì. Ọdún yìí máa ti pín sí méjì. Ìyá Máyégún, serious nickname and aliases, they stick like glove. Èyí mẹ́sọ̀ we give name. I'll be on Facebook. Okay. Hi guys. Ṣé ẹ̀ ń gbádùn ajá náà sí ẹ̀jẹ̀ nípa yín to play? Mi ò ní full
Ẹ má ṣe ẹjọ́ máa yọjú.
Máa lọ wá full video
Kí má ṣí wọ́n lẹ́ comment section.
Ẹ má ṣe wọn lẹ́jọ́ ń yọjú.
Bàbá ṣí wọ́n lẹ̀, wọ́n pọ̀ díẹ̀. Wọ́n pọ̀, wọ́n bá ti pọ̀, á tún tì wọ́n pa.
Ẹ tí wọ́n pa. Ọ̀yà.
Á tilẹ̀kùn àlùjọ náà mọ́ wọn.
Ẹ tilẹ̀kùn àlùjọ Ẹ ṣe ọ̀pá náà.
Á tún kó wọn sínú náà. Ẹ jẹ́ á ṣí wọ́n lẹ̀ díẹ̀.
Ẹ ṣe àlùjọ náà.
Ẹ jẹ́ á ṣe àlùjọ náà.
Ẹ ṣe àlùjọ náà.
Ó yá.
Ẹ ṣe àlùjọ náà.
Ẹ̀yin ọmọ wálé àṣírí.
Ẹ̀yin ọmọ.
Ẹ wọlé kanlẹ̀.
Wọ́n ní ẹ wọlé kalẹ̀.
Ẹ rí wọn bámúbámú.
A ti rí wọn bámúbámú.
Ó yẹ sílẹ̀kùn àlùjọ náà.
Ẹ ṣílẹ̀kùn àlùjọ náà.
Wọ́n ṣe ń wọlé sínú àlùjọ náà.
Ẹ ṣe ń wọlé sálùjọ náà.
Ẹ máa mú wọn sápò òsì.
Ẹ máa mú ọ̀sán kóòsì.
Wọ́n ti jẹ̀gbẹ́ yó.
Wọ́n ti jẹ ìgbẹ́ yó.
Wọ́n ti mu ìgbẹ́ yó.
Wọ́n ti mú ìgbẹ́ yó.
Àwọn eléyìí ò mọ̀ náà.
Àwọn eléyìí ò mọ Ọlọ́run.
Wọ́n wá ka hán.
Wọ́n wá kà wọ́n.
Bọ́nú dí àwọn bàbá oní bàbá.
Wọ́n bá nù fúnra bàbá ń bàbá.
Wọ́n máa fi àwọn wá ìgbẹ́.
Wọ́n máa wọ́n wá ìgbẹ́ kiri.
Àwọn bàbá burúkú yìí.
Àwọn bàbá burúkú yìí.
Ó máa pariwo.
Wọ́n máa pariwo fò.
Yéé!
Yéè!
Yéé!
Ìgbẹ́ ń bọ̀.
Yéé!
Yéè!
Bẹ́ẹ̀ ìyàwó ń bẹ́ lé.
Bẹ́ẹ̀ ni ìyàwó ń bẹ́ lé.
Wọn ní kígbe yéè fún ìyàwó wọn.
Wọ́n ní kúgbe yéè fún ìyàwó wọn.
Ọmọ ń bẹ́ lé o.
Ọmọ ń bẹ́ lé.
Wọn ní kígbe yéè.
Wọ́n ní kígbe yéè.
Àmọ́kẹ́jọ.
Wọ́n wá máa pariwo.
Wọ́n wá pa pariwo.
Yéè!
Yéè!
Ihò dí mi o.
Ihò ìdí mi.
Ihò etí.
Ihò etí.
Ihò mú.
Ihò imú.
Àwọn bàbá yìí.
Àwọn bàbá yìí.
Ń bẹ́ mọ̀ pé ikùn wọn ti rí bẹ́múbẹ́mú.
Ẹ mọ̀ pé ikùn omi níkùn.
Polygram ẹ káàsán.
Ikùn orí bómúbómú.
Èèyàn 20 lórí èèyàn kan ṣoṣo.
Èèyàn 20. Lórí èèyàn kan ṣoṣo.
Báwọn bàbá yìí bá bẹ́gbẹ́ fò ó.
Táwọn bàbá yìí wá bọ́ ìgbẹ́ orí búfo, ìgbẹ́ òfòfò.
Tọ́ bẹ́gbẹ́.
Ẹ wò ṣe rí ibi tẹ́ ṣe máa tí èmi àti Yèyé Mẹ̀ṣọ́ mọ́ àìtí ní. Ṣe rí láàrin ìjọ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Ìgbà tí wọ́n fi dá Yèyé Mẹ̀ṣọ́ nínú ọ̀sẹ̀ yẹn, a sì ń wá, a sì ń ṣe investigation. À ń ṣe investigation màlẹ́kà tó mold Yèyé Mẹ̀ṣọ́ ní time ìgbà tó bẹ̀rẹ̀ sí ní mold wọn. Àìtí rí. She's talented, seriously. She's talented. Ẹ rí i pé mo padà wá. Àwọn ọmọ mi láwọn ní school lọ́la. Èmi ò tiẹ̀ wá mọ̀. Èmi tí mo pé mi ní padà ṣe ṣòlè ni pé ìtókù dẹ̀ di àárín ọ̀sẹ̀. So wọ́n láwọn ní school lọ́la tó yẹ mo ṣe pa àìjẹ́ bẹ́ẹ̀. Àníráyè wá. Please see mama don't love you. Please see mama don't love you. Àjọkẹ́ Àdè. Kí lẹ́yìn kọ yìí?
Kí lẹ kọ yìí? Ah, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mọ English bíi tèmi báyìí, ẹ máa kọ Yorùbá. Tẹ́ bá dẹ̀ kọ Yorùbá, ẹ kọ Dutch, ẹ kọ Dutch. Ẹ bá wa ṣe ẹ ṣe wa. Ṣàlàáfíà mo bá yín. Good afternoon, everyone. I welcome you all to my wonderful program. We are half of the year o. Gbogbo èèyàn ọmọ June, akínyìn o. June pọ̀ lọ́wọ́ mi o. Lady B, good afternoon. Ẹ̀yin tí TikTok, akínyìn, ẹ bá wa share, ẹ bá wa power tap. Ẹ̀yin tí Facebook, ẹ̀yin náà ẹ bá wa love and like. Gbogbo èèyàn kọ́ ló gba notification. Ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share. Àjọkẹ́ Àdé kọ́tà, Àjọkẹ́ Àdé kọ yìí kò tí ì yé mi. Èwo ni c c mama don't love you, you don't love me? No problem. Everybody cannot love me. Everybody cannot love me. If everybody love me, it's problem. Zí ìwọ àti sister, your heaven is shaking seriously. Àní tí bá wà pẹ̀lú Yèyé Mẹ́ṣọ̀, kò ń dàbí kí n lọ. Àwọn náà dẹ̀rẹ̀, wọn fẹ́ fi mí lẹ̀. Àwọn spirit vibe yẹn máa ń wà dáadáa. Àǹtí mi ò fẹ́ fi mí lẹ̀, Ọlọ́run wọn fẹ́ fi mí lẹ̀. Ojú máa ń ro wọn tí bá ti ń lọ, ojú máa ń rè mí náà, ṣùgbọ́n àní choice, à ń láti lọ. Z sweet, Z Z Z sweetie, ẹ ǹlẹ́ o láti Canada. Ẹ ǹlẹ́, káàbọ̀, ẹ kú àdúró ti Yèyé Mẹ́ṣọ̀. Ẹ ṣe gbogbo yín là ń rọ́wọ́ yín, à ń rọ́wọ́ yín, à ń rẹ́sẹ̀ yín. In fact, orí mi ń wú, ọkàn mi dẹ̀ tún balẹ̀. Ó ń fi mí lọ́kàn balẹ̀ pé ah, àṣà àwọn tó like àǹtí mi pọ̀. Ẹ ṣe, àdúpẹ́. Ṣe ní ilé ayé yìí, ẹni tó máa kú nikùn lèèyàn mọ̀ o. Ẹni tó máa kú nikùn lèèyàn kì í mọ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó máa dúró tì wá báyìí, Ọlọ́run ní lé wọn lẹ́yìn wa lágbára Ọlọ́run. Ṣẹ́rí show yìí ní a fẹ́ catch cruise ni o. Àdèmà mú àwọn point kan jáde. They can't take it. Don't mind them. They can't take all the addition, but who cares? We move. Tó bá fẹ́ gbé Zee lọ court, wọ́n lèmi ni mo ń gbé blogger jáde. Ẹnì kan máa gbé èmi gan ready fún court wọn. Àìtóyínká là ń dọwọ́ bò èèyàn torí èèyàn lọ ṣe dá court. Ẹni tó bá ti ready àti gbé mi lọ court, ẹ kọ petition yín. Tí bá ti dé Nàìjíríà, ẹ invite me. I will gladly respond to your petition letter. Ẹ má jí mi gbé o. Tẹ bá jí mi gbé yẹn ni ò dáa, torí ìgbà àwọn mọ̀lẹ́ lè bínú. Ẹ má jí mi gbé, àwọn onílẹ̀ lè bínú. Gbogbo ẹni tó bá fẹ́ gbé mi lọ kóòtù, tí bá ṣáà ti ń dé Naija, ẹ send letter yín, màá honour invitation yín. I'll come, I'll come. Ṣó ti yín? Àìdéyínká là ń dọwọ́ bò. Ṣùgbọ́n pé kẹ́ wá lọ jí mi gbé yẹn, ah, ó lè fa àkúfà láàrin gbogbo yín o. Mo sọ sílẹ̀ fún yín sìn. Ẹ ǹlẹ́ jàre. No, mama, I love you. That one is mistake. Eh, have they take this lover and amebo to the court? Wọ́n ṣeré. Ah, kọ́ọ̀tì ẹ̀ wá gbé mi lọ́kọ́. Ẹ mọ̀ pé wọ́n rojú àwọn. How are you? Yes, it's allergy. Can you see now? You scratch your eyes. Eh? Now look at your eyes now. You have double eyes. Now you have allergy. Ade, wojú ọmọ yẹn. Ó ti lọ fojú kó allergy ń ta.
My God.
Ṣó ti rí? You see now? You looks like China.
When I was in my friend's house, like when I was going there, her window was open.
I like
Then my eyes were starting to scratch.
A scratch, I know.
And then she said,
Now you have allergy. You see?
I should close. I should close the window.
Ó ti lọ fojú kó àwọn flower tó ń fò lẹ̀. Ó ti ojú ẹ̀ tí ó ti now look at you, look like Chinese people. Now you are China citizen. Ẹ jẹ́ wọlé.
Yeah.
Sorry, okay? Yeah. Allergy, Ọlọ́run má jẹ́ ó ṣàwọn èèyàn léṣe ní Germany. Ẹ̀yin tójú yóò ń wú, ó wà fẹ́ tèmi náà o. Tí bá ti lè jí báyìí, ojú mi máa wú ni. Àfi téèyàn bá lọ síta lókù. Tẹ bá ṣí window, wàhálà. Tẹ bá rìn ta, wàhálà. Ẹ Ọlọ́run kó ṣàánú. Ẹ̀yin èrò ẹbí Zimama oní allergy sọ wàhálà lẹ́kúra yín sí. Allergy ni. A lot of people are facing the challenges, but we don't have choice. Now, wọ́n ní ìyàwó èrè bú mi lánàá.
Ó tún ó fi mí bú àǹtí mi. Ẹ gbọ́, wọ́n ní ẹ̀sà ajá, ìyá Wálé, ìyá Tina, ìyálé kan tó ya wèrè, ìyá Anna, wọ́n ló dé lánàá. Èmi ò ń wo wèrè, Ọlọ́run Elédùmarè, mi ń wòran wèrè. Ṣùgbọ́n èèyàn mi pè mí lọ́sàn-án yìí, my one and only sweetheart, pàdí ìyá Máyégún, ó pè mí, ó ní tí màmá mo máa fẹ́ gist ẹ̀kẹ́. Mo ní kí ló ń bọ̀, kí ló happen? Ó ní ẹ̀sà ajá bú mi. Mo ní à, ẹ̀sà ajá, ẹ̀sà ọ̀bọ, ẹ̀sà gòrílà, ẹ̀sà ìdọ̀tí, ẹ̀sà wáyé wá ṣòfò dànù, ẹ̀sà àbàtẹnijẹ́, kí ló wá ní mo ṣe kẹ̀? Kí ni ẹ̀sà ìdun, ẹ̀sà olóbò rírùn, ẹ̀sà fòbòjóná, aṣiwèrè nínú àwọn abiyamọ, kí ló ní mo ṣe fóun kẹ̀? Lọ́ba ní ó bú mi díẹ̀. Wọ́n ní díẹ̀ ló bú mi o, kò bú mi púpọ̀. Wọ́n ló kọ́kọ́ sọ pé èmi ni mo fẹ́ lé àwọn èèyàn lẹ́yìn àǹtí mi. Ah, ẹ̀sà dọ́ọ̀gì, ẹ̀sà òṣì, ẹ̀sà òfò, ṣó tún ṣe lára relationship èmi àtàǹtí mi ni? Ẹ̀sà ìdún ẹ́ ṣé ìrẹsà dọ́ọ̀gì o, torí kò lọ́mọ ológo bíi tèmi, òun ló ṣe ń jealous o. Kò lọ́mọ ológo, a máa ṣe kọ́ọ̀lì ẹ̀ má ò rí. Ẹ̀sà dọ́ọ̀gì kò ní ọmọ ológo, ọmọ ológo bíi tèmi. Mo máa gbé yín wọlé, má bá mi bu dáadáa. Kò lọ́mọ ológo. Tó bá ní ọmọ ológo bíi tèmi, ẹ jọ, ṣó máa jealous relationship èmi àtàǹtí mi? Come and close the door bí tẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín now? Ó ní pé èmi ni mo fẹ́ lé àwọn èèyàn lẹ́yìn àǹtí mi, wípé èmi lé mẹ́gà, èmi mo tún lé, kí lorúkọ woman yìí, woman tí wọ́n máa ń throw tantrum sí èyí mẹ́ṣọ́ yẹn, kí lorúkọ woman yẹn tí wọ́n wà ní tọ́lá àwọn orí ọ̀tẹ́lẹ̀, àǹtí Abe, àbí kí ló ń pè wọ́n, Abe BTV, àbí kí ló máa ń pè woman yẹn yà? Wọ́n ló sọ pé èmi ni mo lé woman yẹn, èmi mo tún lé mẹ́gà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí mo fi ń lé wọn o? Mi ò tí ì lé èèyàn kankan lẹ́yìn Yèyé Mẹ́ṣọ́, and she know I will never try such. Olólùfẹ́ Yèyé Mẹ́ṣọ́ tó nífẹ̀ẹ́ wọn dénú, tó nífẹ̀ẹ́ wọn dọ́kàn, ọ̀rẹ́ mi ni. Ẹni tó bá ti jẹ́ ọ̀rẹ́, ṣó sọ pé mo tún làṣàmọ́ egun ni? Ẹni tó bá ti jẹ́ ọ̀rẹ́ olólùfẹ́ Yèyé Mẹ́ṣọ́, ọ̀rẹ́ mi ni, kò lè jẹ́ ọ̀tá mi láyéláyé. Àjọṣepọ̀ tó dánmọ́rán dẹ̀ máa wà láàrin wa. Ṣùgbọ́n tó bá ti lè jẹ́ ọ̀tá sí Lizzy Anjorin, Yorùbá ní kójú má ríbi, gbogbo ara lògùn ẹ̀, gbogbo nǹkan ni máa fi lé ẹni náà dànù. Ẹ lè wo pé mo láṣejù, ẹ ní bínú ni. No, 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 ńkọ́ ṣé àlejò? Ah, mi ò ní lè fún ní oògùn alẹ́gí tádọ̀tì ni o, tádọ̀tì ni o. Bóyá tó bá dọ̀la kí n lọ bá wọn gba tiwọn lọ́dọ̀ dókítà. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ta lélẹ̀ comment wo lẹ́ni ikọ̀ yìí? Mo ń bọ̀. Kí lẹ́ni ikọ̀ yìí? Àṣà mọ́ àwò èmi àti ṣàṣì blocking mi gbọ́n kọ́ èmi ò ká mi ò mọ Yorùbá tó kọ. Now, kí ẹ sádọ̀gì, mo ti block ẹ̀. Kẹ́sádọ̀gì máa ní èmi o, èmi mò ń lé àwọn èèyàn Èmi lé Abebi TV. Ẹjọ́, kí ló kàn ń pẹ̀lú Abebi? Yorùbá mo ta sí woman yẹn gan rí. Relationship tó dẹ̀ wà láàrin woman yẹn àti Yèyé Mẹ̀ṣọ́, mi ìmọ̀ nípa ẹ̀, mi ìmọ̀ ìhà tó kọ síra wọn. Èwo wà ń tèmi Tòkunbọ̀ tó ń mú mẹ́ràn kó ti parọ́ mẹ́lẹ̀dà bí ẹlẹ́dàá máa fìyà jẹ? Number one. Number two, ó lé mi, mo lé Mẹ́gà. Kí ni mo fi lé Mẹ́gà? Ẹjọ́, mo rí alábòsí ni mí, mi ò lé. Mo rí kí lorúkọ ẹ̀ tí Warriors Blog, mi ò lè dànù. Mo rí àwọn ẹ̀yà alágbo, mi ò lé wọn. Wùkásàtù Kẹ́hìndé, mi ò lè dànù. Àwọn wo tún làwọn Warriors blogger tó wà ń bẹ̀? Mi ò lé wọn. Lizzy ni mí tọkàntọkàn, kíní kan kìíní, mi ò lé wọn dànù. Èmi dẹ̀ kọ́ mo lé Mẹ́gà. Mẹ́gà ló fi ra ẹ̀wọ̀n fáráyé pé ẹsẹ̀ kan lé, ẹsẹ̀ kan ta lòun o. Ẹjọ́, báwo ló ṣe jẹ́ tèmi ẹ́? Now, Ẹsàdọ̀gì wá ní wọ́n lẹ́sàdọ̀gì sọ pé Ẹsàdọ̀gì sórí gbogbo láìpo tó máa ń lò fún àwọn ọ̀dẹ̀ bíi tiẹ̀, tó bá mọ relationship tó wà láàrin mi àti àǹtí mi ni, o ò ní rò bóyá àwọn wèrè tó máa ń sọ̀rọ̀ fún táàrin wọn máa ń dàrú. Wàá gbé ẹnu ẹ yàmáyàmá yẹn, ẹnu ẹ tó ń rùn yẹn, Tókunbọ̀ Abọ́dẹrìn, wàá gbé wá sí relationship tó wà láàrin èmi àtàǹtí mi. Orí ẹ ti dàrú, orí ẹ ti burú. Torí ẹ ò bá burú, Tókunbọ̀ Abọ́dẹrìn, torí ẹ ò bá burú, yà wálé, ò ní gbé ẹnu ẹ yànrá yẹn. Ṣé àǹtí mi gbẹnu sí ọ̀rọ̀ tí mo ẹ rí ni? Ṣé àǹtí mi dá sọ̀rọ̀ àwọn ewúrẹ́ tó ń kó kiri ni? Ẹ̀sà dọ́gì. Now, wọ́n ló tún wá sọ pé kí àǹtí mi ò kọ́ yọmí láàdmí. Ṣe torí pé mo flag ẹ recently ni? Torí mi ò mọ̀ máa gbé síta pé mo flag ẹ, Ẹ̀sà dọ́gì, torí mo flag fídíò àǹtí mi tó wà lórí péjì ẹ, fọ́tò wọn. Wá ní wọ́n ló ní káàntí mi yọ mí ní admin wọn. Wọ́n ló ní káàntí mi yọ mí nínú àwọn admin wọn lórí Facebook wọn o, ipe èmi ni máa lé àwọn èèyàn lára wọn. Ó ṣé o, àmọ̀ràn ẹ̀ da lọ́ọ́ lò fáwọn ẹlẹ́dàá àwọn ọmọ ẹ̀ tó ti gbàbọ̀dì. Ẹ̀sà dọ́gì, ẹlẹ́dàá àwọn ọmọ ẹ̀ tó ti burú, lọ́ọ́ lò fún wọn. A nídìí nílé ayé ẹ̀ tó máa fi kú, Tòkunbọ̀ Abọ́dẹrìn, tó máa fi kú, tó máa fi gbé ẹ sínú kòtò, tó máa bu yẹ̀pẹ̀, tó máa bu eérú fún eérú gbígbóná lé ẹ lórí. Má dá sí ọ̀rọ̀ èmi àti àǹtí mi nílé ayé ẹ, Tòkunbọ̀ Abọ́dẹrìn. Láyéláyé ẹ, Ẹ̀sà dọ́gì, nílé ayé ẹ, pọ̀lúpọ̀ bàbá márákù, bàbá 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 tó bí ẹ, nílé ayé ẹ, mọ̀sán, láyéláyé ẹ, tó máa fi kú, tó máa fi bu orí gbóná sí ẹ lórí pé eru fún eru, erùpẹ̀ fún yẹ̀pẹ̀, tó máa fi dàlí ẹ ní ọpọlọ ẹ tó ti bàjẹ́ yẹn. Má gbé ẹnu yàmàyàmà ẹ yẹn, má gbé sí ọ̀rọ̀ èmi àtàǹtí mi mọ́. Ẹni tẹ́ rán wá, torí pé mo ti káàsì ara ló ń ta ẹ pé kò lè rí evidence fún yín mọ́ láti fi nail àǹtí mi down. Ẹ̀yin lẹ́mẹ́ni tẹ́ plant sáàrin wọn díẹ̀díẹ̀, máa fish wọn out. Ṣé wọn kájọ wà lórí támákì yìí ni? Ṣó ti yẹ ẹ́ ń sìn? Adẹ̀dúpẹ́ ò lè pè mí wẹ́dà, torí kò sẹ́ni tèmi bá dúró sí tèmi padà lẹ́yìn ẹ̀. Ó yẹ kó yí ẹ, Tòkunbọ̀. Zí ló ń fún yín lọ́rùn. Ká ní mo jẹ́ wẹ́dà ni, ọkọ̀ gbogbo yín máa balẹ̀ pé ó nìkan tá máa fi mú sí ẹ, má wọ̀rí. Ó mọ̀ pé tí bá dúró, mo dúró tán. Ó ń ta ẹ́ lára, ó wá believe pé wàá gbẹ́nu yamayama yẹn, wàá fi máa dá sọ̀rọ̀ èmi àtàntì mi. Olòṣì aláìlójútì, akídanidání, agùnmánìyè, dàgìnì dọ̀rọ̀. Èèyàn nírun funfun lórí omi kò lọ́pọlọ. Gbogbo ètò ẹ̀kọ́ lọ́pọlọ ó ti fi dókó tán. Wọn ò lè dóòyàn láàárọ̀, kọ́dọ̀ lọ́sàn, kọ́dọ̀ lálẹ́, kó ní làákàyè. Olòṣì, olóbò rírùn, ẹ ìwọ àgbàlagbà. Ẹ sádọ̀g ló jẹ́ kí n mọ̀ pé àwọn àgbàlagbà kan wà tó máa ń sinwin. Ọlọ́run Elédùmarè, ṣó ti yẹ ṣó dẹ̀ níbi tó lọ? Ṣó mọ̀ pé tó bá ti lọ sí ìlú kan, ó máa ń ṣe gángan? Nígbà tá Alhaji Wasiu Ayinde gbé lọ Nàìjíríà, ṣó mọ̀ pé bó ṣe lọ ń sinwin bẹ́ẹ̀ náà nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní jẹun bí ajá, tó ń ṣe bí olòṣì, tó ń bẹ́ bí ọ̀bọ, torí wò ó travel rí, wọ́n gbé lọ Nàìjíríà rí. Olórí ibú, ọmọ àlè. Ìjẹ̀bú ti ṣoore fún ẹ rí, Ìjẹ̀bú ṣoore fún ẹ rí. Olórí burúkú, ẹ̀ṣọ̀pọ̀ kékeré, olóbò rírun ẹ̀. Òde kò ń gbà ìṣeré bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ tó ń ta sáwọn ìyá ẹ̀. Ó tún wá lọ sí Tantalizer ṣe òtútù bù ìyá ẹ̀ o. Tókunbọ̀ Abọ́dẹrìn, Tantalizer ló wà tó ń ta sí ìyá ẹ̀ ń bí. Kí ló kàn ẹ̀ láàrin èmi àtàntí mi? Ó lò ṣì aláìní tìjú tó ń jẹun ọ̀tá. Olórí ibo tí kẹsẹ̀ òṣì méjì lọ síbẹ̀ ń ṣe, a máa wo repercussion wọn tó bá máa dé, torí kò síbi tó kẹsẹ̀ lọ. Tó bá kẹsẹ̀ lọ, ìgbéyàwó máa túká ni. Àwọn tó dẹ̀ invite ẹ̀ka máa wọn ló jẹ́ wọn náà ló máa bá tiwọn jẹ́ ń bí làwọn jókòó sí.
Tó bá kẹsẹ̀ lọ sílé tó ti ń ṣèkó mọ́, ọmọ wọn máa ń kú gbẹ̀yìn ni. Olórí burúkú, ẹlẹ́sẹ̀ òṣì méjì. Ó kẹsẹ̀ òṣì méjì wọlé ọlá, ó sọ lé ọlá dahoro. Yóò fò, yóò ṣì, yóò yí ìyá ìyá. Àwa ibi tán lóde, ó pè mí pé mò ń wúkọ́. Fìgbésí ayé ẹ̀bùrà tákọ bí ò bá ń wúkọ́. Tina ẹ̀ ló ní tuberculosis, èmi ò ní tuberculosis, allergy lèmi ní. Tina ẹ̀ ló ní tuberculosis. Tina ẹ̀ ó wúkọ́ títí, olórí burúkú ẹ̀ olóhùntẹ̀wé olóhùntẹ̀gbò, ó rí ewé kọ́ fún ọmọ ewé tuberculosis. SOJ ló ṣe ló ń ra oògùn kọ́ ní London fọmọ ẹ̀. Ṣé ká lọ gbé fídíò yẹn wá? Ẹjọ́ ẹni tó bá ní fídíò ibi tẹ́sọ̀jẹ̀ tí ń kọ̀ fáwọn pé Tina ń wúkọ́, òun lòún rògùn kọ́ fún oògùn kọ́, pé ikọ́ yẹn máa ń wú kiri ni, òun ló jẹ́ kọ́ ọmọ yẹn gbẹ. Ṣoré mi ṣé tó ní tuberculosis, ó máa ń ṣọ́bì báyìí. Allergy mo ní. Tó bá dẹ̀ ń ṣàkíyèsí pé bí mo ṣe ń ṣe ṣó mi, nǹkan mi ń reduce, àbó rí olórí ibú ẹ̀ ṣágóńbúgò. Ọmọ ẹ ló ní tuberculosis wánà ẹ ariana ẹ tantalizer, kí ló dẹ̀ dé? Ṣó ti lè ṣàìdì ni? Ẹjọ́ ẹ fura o, security àtàláàtì Anna Abọ́dẹ̀rìn, torí bàbá wọn ti disclaim, wọn ní kó má porúkọ wọn, orúkọ wọn pè wọ́n mọ́. Anna Abọ́dẹ̀rìn ti lè ṣàìdì adẹ̀rí gbogbo párí ẹ̀ báyìí. Ah, iṣẹ́ ibi ìyá wọn ó padà tẹ̀ lórí àwọn ọmọ tẹ́lẹ̀ wọn pẹ́ ẹ̀rọ aṣẹṣẹ́ ibi. Wo bọ́mọ ẹ ṣe rí, wo bọ́mọ ẹ ṣe kó máa ìbímọ rí kẹ̀tì ẹ má ti bàjẹ́. Gbogbo ọmọ tó yẹ kó bí sáyé ó ti bí sínú ṣáláńgá. Àárọ̀ ọmọ tó mú dání lọ sí tantalizer nìyẹn. Ẹ tantalizer bí atalat, wọ́n ti gbé ṣáìdì wá. Ẹ gbà wá, ẹ sádọ̀ ọmọ ṣe wá di òkú ayé mọ́ ẹ lọ́wọ́. Kí ló ń wò? Ah, ìyá di wèrè, olórí burúkú, olófò níyọ Adétòkùnbọ̀ aláṣàbí òtìrámáyé, ìyá òfò màní Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn o, Adétòkùnbọ̀ aláṣàbí òtí sinwin, olófò àgbáyé, aṣiwèrè nínú àwọn abiyamọ, Adétòkùnbọ̀ aláṣàbí òtìrámáyé, ìyá òfò bá ní ìyá wálé, ìyá àjàrà bùkà o. Adétòkùnbọ̀ aláṣàbí kò ní pẹ́ kú. Wo second born ẹ lóbìnrin, wo bí Tina ṣe kù mọ́ ẹ lọ́wọ́. Ẹ sádọ́ọ̀gì, kí ló dé? Kò máa ìbímọ rí kẹ́ ẹ. Kí ló dé tọ́mọ wá gbẹ? Ah, ọmọ yẹn ti lè ṣàìdì. Anna ilé ṣàìdì, hid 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 dd, Anna, Anna hid dodo, ọmọ ẹ sádọ́ọ̀gì ni Anna hid dodo, hid dodo tó kú bá bọ̀dẹ̀ rè. Ọmọ ṣe wá lè ṣàìdì mọ́ ẹ lọ́wọ́ báyìí. Ẹ sádọ̀ wá sọ nǹkan tó mọ́ ọmọ ẹ máa gbẹ lóye, wá sọ fún wa. Fi kọ́ tèmi lẹ̀, allergy ní sórí. Ó ṣàlàyé pé mò ń pariwo ń sìn pé mi ò wúkọ́. Títí òtún mi bá dà ìwà tún wúkọ́, allergy ni ó dẹ̀ máa lọ. Kí ló dé tí Tina àkọ́bí ẹ ó ní tuberculosis? Kí ló dé tí Anna wá ń gbẹ? Ah, HID, HID is not a joke, it's not a joke, it's not a joke. Beware of HID. Tókunbọ̀ wá gbé HID torí pé tí wọ́n kọ́ àwọn ará tantalizer, àwọn ló máa ń rẹrù kẹrù. Ẹrù tábùké bá wọ̀, tó bá tọrùn ẹ̀ bá tẹ̀, ẹrù tó bá ti contraband Nàìjíríà, tantalizer ló ń rà. Ìwọ wá gbé HID ọmọ ẹ, sóyè kí wọ́n gbọ́ ọmọ tó ní HID lọ sí tantalizer? Ẹ wo ọmọ ẹ sádọ́ọ̀gì tí anna yẹn. Ah, mo rí fọ́tò ọmọ ẹ, mo ní ẹ gbà mí, ẹ gbà mí o, ìkúlẹ̀ àbíamọ o. Ọmọ mà ti gbẹtọ, ọmọ mà ti rátàn, ọmọ ti dòkú ayé. Tòkunbọ̀, kiri tó ń gbé òkú ayé kiri? Ẹ sádọ́ọ̀gì ń gbé òkú ọmọ, òkú ọmọ kiri. Ìwọ wá fi ọ́síjì wá fi jẹ́ kọ́ ọmọ máa mí. Àwa rí ọmọ ẹ pàtí, atẹ́gùn wa ń gbé ọmọ yẹn báyìí, atẹ́gùn ń gbé ọmọ yẹn báyìí. Ah, ọmọ yẹn ò ní pẹ́ kú. Ẹ bá wá sàárè tó dáa fún ọmọ ẹ sádọ́ọ̀gì àná. Ah, ọmọ yẹn ti kú kú àkùsáyé, atẹ́gùn ló ń gbé kiri, ó ti gbẹ tí ẹ ti bàjẹ́. Ah, tantalizer, ẹ kojú lọ́nà. Kí ló máa tó táṣọ lockdown? Àjàkálẹ̀ àrùn ti wọlé tóyìn ti yín bá yín po. Ojú kòkòrò ló sọ yín débẹ̀ lọ́wọ́ ń kó àwọn ọmọ Iléṣà ìdì, àwọn ọmọ Iléṣà ìdì, wọ́n kó àwọn ọmọ Iléṣà ìdì wá sí tantalizer. Ah, ẹ wo ẹ̀yà ara tantalizer tí yín ti ta. Ọmọ tí odidi ẹ kí ló bí sí o, island ò rí wò, wọn rí àìsàn ara ẹ̀ wò. Tantalizer ló gbé àìsàn wá. Àjàkálẹ̀ àrùn tí yín ta fún yín, tí yín ta fún yín. Ìgbárùmọ̀lẹ̀ ti fẹ̀ jẹ́ àná gbẹ. Ṣe lálàdẹ̀ ń gbẹ báyìí lọ́mọ gbẹ torítorí. Nígbà tí mo kọ́kọ́ rí Wálé, ṣé àwọn kò Wálé làwọn kọ́ni tó gbẹ ìbàtà rí pé Wálé gbẹ, gbogbo parí skeleton Wálé lóṣò. Èmi ti ẹ̀rù bí igbó tìyẹn mu àti kólòsì tó kún bọ̀. Wọ́mọ wọ́n bọ́ wọn ṣe kún. Ṣé ọmọ tó dé tuberculosis rèé? Tí náà náà gbẹ, gbogbo wọn kàn gbẹ. Wọ́n mọ́ o, wọ́n mọ́ o. Mother of five, ṣé kò pọ̀ létí ìyá ẹ̀?
Jẹ́ kó pọ̀ létí ìyá ẹ̀. Ẹ ṣàdọ̀yì. Ẹ wo mother of five, ẹ wo ọrùn mi, ọrùn mi wé ni ó wá kì í síbẹ̀ yá. Ìfọ̀kànbalẹ̀ da, ó dáa kéèyàn ní ìfọ̀kànbalẹ̀ láyé, ó dẹ̀ dáa kí ìyá èèyàn níṣẹ́ ọwọ́ tó dáa. Ṣe rí ìyá mi, abiyamọ ni. Kẹlẹ́dùmarè túbọ̀ bá mi jẹ́ kí ẹ̀mí ìyá mi gùn. Abiyamọ tó ń jẹ oúnjẹ ọmọ ní àsìkò tó wù tó kú bá bọ̀dẹ̀ rì, àwọn ọmọ ẹ̀ ti gbẹ̀kú. Kí ló ń jẹ́ káwọn ọmọ ẹ̀ máa gbẹ? Ẹ̀yin gbárùmọ̀lẹ̀, ẹ̀yin gbárùmọ̀lẹ̀, ah, mo jùrù, mo jùrù. Ẹ̀yin onílẹ̀, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin tó nílé ayé, ẹni ẹ̀ nífìgbà kankan dójú tì mí. Ẹ wò ó, mo júbà yín o, mo júbà yín, mo júbà yín, mo mọ̀ lóore. Ẹ̀yin àjẹ́, ẹ̀yin ìyá mi àjẹ́, ẹ̀yin bá mi oṣó, ah, ẹ̀yin ìyá mi àjẹ́, mi ǹjẹ́ fojú di. Ẹ wo ọmọ yín mo jẹ́ o, mo júbà yín, mo júbà yín, mo júbà yín, mo júbà yín. Ẹ ti sọ pé ẹ̀ní dójú tì mí. Àṣẹ eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ. Àṣẹ ọmọ èèyàn fọhùn bí ọmọ ènìyàn lọ́dọ̀ àwọn tó nífẹ̀ẹ́ mi. Ọ̀dọ̀ ọ̀tá mi ló bẹ̀rẹ̀ sí ní ìrọ̀ àjàkálẹ̀ àìrùn, àjàkálẹ̀ àìsàn. Ẹ ṣé o, mo rọ́wọ́ inú ayé ẹ sádọ́ọ̀gì. Mo rí àkọ́bí ẹ̀, ó ní tuberculosis, ìyẹn ti gbẹ̀kú, àwọn ọkùnrin ń sá fún ni. Ẹ̀sùn òjè gan wá oògùn tuberculosis fún ní UK, kò ṣiṣẹ́. Mo tún rí Anna, ṣé nìyẹn dẹ̀ ń gbẹ? HID lẹ́fi dá yẹn lọ́lá. Ẹ̀yin gbárùn mọ̀lẹ̀, ẹ̀yin gbárùn mọ̀lẹ̀, HID lẹ́ bá mi fi dá Anna lọ́lá. Ah, ẹ ṣé, ẹ̀yin onílẹ̀, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin tó nílé ayé, ẹ ṣé, ojú òní tí yìí o. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé, ẹ kú àdúró tí ọmọ yín. Mo tún wá rí ẹ wálé. Ah, mo rẹ̀ bá kólòsì nìyẹn ń jẹ. Mi ò mọ̀ pé ẹ tuntun fi HID tó kú bọ̀. Ìgbárùmọ̀lẹ̀ ti fẹ̀jà àwọn ọmọ ẹ mú, ẹja ọmọ ẹ ti gbàbọ̀dẹ̀. Ẹ́sàdọ̀gì wá sọ nǹkan táwọn ọmọ ẹ mọ̀ pé mo sọ fún yín pé nǹkan ti ba àwọn ọmọ Ẹ́sàdọ̀gì nígbà tí mo sọ fún yín lọ́dún náà lọ́hùn. Mo sọ fún yín, last year la ṣe parí iṣẹ́ ẹ o. Tójú máa ń kàn gbogbo yín. Ẹ wọ àwọn ọmọ, àwọn ọmọ ti gbẹ tán, ayé wọn ti bàjẹ́ tí wọ́n ti ta. Àwọn ọmọ ẹ bá tú àìsàn burúkú, olórí ibú. Ìwọ wá gbé ọmọ tó ti dé ṣáìdì, ọmọ táwọn gbarumọlẹ̀ tó ti yáyẹ sí ayé, ìwọ wá gbé wá sí tanta. Ọlọ́run ló mú ẹ, Ọlọ́run ló mú àwọn ará Tantalizer yìí, Ọlọ́run ló mú ẹ. Ó ń pẹ́ kí gbogbo wọn tó kúkú ọ̀wọ̀wọ́. Ṣebí wọ́n ti gbé oúnjẹ èèwọ̀, oúnjẹ èèwọ̀ ìlú yẹn náà ló tọ́ sí i. Gbogbo àwọn tó wà ní vicinity tọmọ yẹn wà, gbogbo wọn ti kún, wọn ti kẹran, gbogbo wọn ti kó àjàkálẹ̀ àìsàn. Àwọn olórí ibú, Christmas last year tó ṣe lọ, ẹgbẹ́ sáwọ́dọ̀ kì í ṣe kù. Àjàkálẹ̀ àìsàn ló wà nú ayé ẹ̀. Ìyóò fò ìyá ìyá nílé ayé ẹ̀ tó máa fi kú. Má gbé ẹnu ẹ rírùn yẹn, má gbé sáàárín èmi àtàntí mi mọ́. Kò kàn ẹ́. Àǹtí mi ò bá dín mi gbẹ kán dín mi jẹ, kò kàn ẹ́ o. Tó kú bá abọ́dẹ rìn, abọ́dẹ kú, olòṣì eṣinṣin tó ń bọ́dẹ rìn, ọmọ àlè, ìyó òṣì, ìyá àyà, ìyá àjàrà àbúkà. Táǹtí mi ò bá yọ mí ládùn fò, má bọ̀ olójú dúdú, má bọ̀ wá bá mi bá wọn yọ kọ́ háàdì ọmọ ẹ tó ti dé ṣàìdì síbẹ̀. Olórí ibu ara ń ta wèrè pa àwọn ọmọ òun ò pàdé èèyàn tó ní lárí. Olòṣì wèrè ya mú ọmọ ẹ, ó ya mú Tina òkú ayé, ó ya mú yẹn lọ tantanizer, sorry, ó mú Anna òkú ayé. Kílẹ̀tọ̀ mú Tina? Ṣé tí ẹ má lọ máa wúkọ́ tuberculosis lọ́hùn? Ikú pa ẹ́, ikú pa ẹ́. Ó dùn ó wá sọ pé ọmọ tó máa wúkọ́ yẹn gbàkọ́ bí ẹ bọ́ta, àkọ́bí oníkọ́ ife, olòṣì alẹ́gí làwa ní iye ọ̀dẹ̀ ní ká má ṣe ṣó we go talk. Ṣó ti rí ẹ́ sìn? Ìyá àwọn ajẹ́ tó ń wúkọ́ pẹ̀jẹ̀, ṣorí mi ti ń pẹ̀jẹ̀ rí? Ìkàlẹ̀ gíìnì tó kí wàá fa market, how far market. Ó ń wá èèyàn tó máa loyalty bí èmi ṣe dúró tàǹtì mi ò lè rí, torí iṣẹ́ owó ní jẹ́ kó pàdé èèyàn tó máa loyalty tiẹ̀. Olórí ibú, ẹjẹ́ ń wégèlè mi dáadáa, kò gbọ́dọ̀ tu. Ẹjẹ́ àwí ayé ẹ́sà dọ̀gbọ́n, ẹjẹ́ àfún ayé ẹ́sà bọ̀dù pa tó kú bá bọ̀dẹ̀ ẹ́sà dọ̀gì. Ìgbésí ayé ẹ̀ mọ̀ fún yín o, ìgbésí ayé á máa gbẹ ni. Gbogbo ẹ̀jẹ̀ tí náà á gbẹ, ẹ̀jẹ̀ á náà á gbẹ pa. Olórí ibú á ti fún ìgbésí ayé ẹ̀, ẹjẹ́ àtún fún ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ wá ògèlè gbọ́dọ̀ tú o, àti already fún ìgbésí ayé Tókunbọ̀ Àbọ̀dẹ̀. Tina tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ àti Yínká TNT tó ń fún ọmọ yẹn lóògùn, depression ti pa ọmọ yẹn. Olórí burúkú, olòṣì, wèrè wá lọ ń jójó ijó àwọn ẹlẹ́sìn. Jẹ́ kó wá báwọn náà jẹ́ olórí ọmọ Tókunbọ̀ aláṣetì.